Ní anábì òsè, anábì òsè, anábì òsè. Sànàbì lọ Facebook, sànàbì lọ Twitter, sànàbì lọ Instagram tẹ́ntẹ́ fi ń dayérù yìí? Àbá anábì òsè dáwà. Islam ò lè tó báyìí. Èèyàn kan sọ wípé ní àwọn àfáà kan tí mi ń pè ó wá, wọ́n wá ganu, àwa sọ di iṣu wípé ní ìtí ń bú gbogbo àwọn àfáà náà nù. Ẹ̀kọ́ méjì mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká kọ́ níbẹ̀. Ká tiẹ̀ sọ wípé ní ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ fi nílẹ̀ bẹ́ẹ̀ wípé wọ́n ganu. Èébú ni àbí èsè èébú? Èébú ni àbí èsè èébú? Káwá wò wípé ní ẹni tá a fi so lórí tó jẹ́ role model tó jẹ́ Ànábì Muhammad, ṣé wọ́n bú àbí wọ́n bú? Ṣé wọ́n bú àbí wọ́n bú? Èébú tí wọ́n bú ó ànábì ó ju wípé ní wọ́n ganu lọ. Èébú tí wọ́n bú ànábì ní wípé ní wà innahu lamajnun, wèrè lànábì, wèrè. Ẹ fi gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn kí wọ́n sọ wípé ẹni tó sọ wípé wọ́n ganu, ó ní àwọn wèrè àfáà kan wá ganu, èwo ló lówó jù? Wọ́n ganu, àwọn wèrè àfáà kan wọ́n wá ganu, èwo lówó jù nínú wèrè àti ganu? Wèrè lówó jù. Kò sọ wèrè, wọ́n kàn ní wọ́n wá ganu. Ẹni tí ó sì jẹun náà tẹ́lẹ̀, kí ni ó ṣe? Yóò ganu náà ni. Tó kò tí ì dé bú rárá. Wọ́n wá bú ànábì, ànábì ò wá fèsì, ànábì ò fèsì, torí pé ní kì í ṣe ní ti torí èébú la fi gbá ànábì dìde. Ànábì ò respond, fún ara Ọlọ́run ló respond fún ànábì. Ẹni tó bú ànábì ní màjínúnù, èébú mẹ́sàn-án lọ́lọ́run wá fi bú padà. Àwọn ìwádìí kọ́lọ́run respond kó gbìjà wa, kọ́lọ́run kó wa. Gbogbo àwọn àbá àti wọ́n ganu náà, àìtí ìnílárí bẹ́ẹ̀ bá nílárí kò ní ganu sẹ́nu sẹ́nu sílé olówó. Sẹ́wọ̀n ọmọ ìgbà tèmi náà lóde ni? Òde mélòó ni mo fẹ́ lọ? Ìgbà tí mo ti tọwọ́ mi ti kún already, ọwọ́ mi ti kún already, kọ́lọ́run tó tún wá gbé títí mufti lé téèyàn. Òde mélòó lẹ́rí bàbá Sheikh Adam? Òde tó bá ṣe pàtàkì pàtàkì pàtàkì, tí bàbá bá lọ síbi ìjọ tí wọ́n fẹ́ sin ẹ̀ ní rí wọn níjọ́ tó fẹ́ parí ẹ̀. Ìsídà kan lọ níjọ́ tó fẹ́ parí ẹ̀, wọn ò ní lọ́jọ́ tí wọ́n sin. Àmọ́ àwọn àfà láti ìjọ́ tó kú bá ti kú ni wọ́n ti máa kórìí ilé olókùú títí díjọ́ kẹjọ sówó náà ni wọ́n wá ń wá tó tó bẹ́ẹ̀. Tábà sọ lọ sọ́bọ̀ kó wá ló ní fíù tó fi wò ó, tó fi wá ta fi wá bá a débi wípé ní àwa bẹ̀rẹ̀ sí ní gbé ẹni tó sọ̀rọ̀ yẹn ṣépè. Sànàbì gbé ẹni tó pè ní wèrè só gbé ṣépè? Mo sọ wípé ní àríkọ́sí dáadáa ń bẹ lára nàbì. Níjọ́ tá nàbì lọ sí Tọ́ìf, tó lọ sí Tọ́ìf, afá mi tó bá ní àṣẹ kó pa èèyàn run lọ́wọ́, kò ní Ọlọ́run ló mọ èèyàn tó ti parun. Ànábì lọ sí Tọ́ìf, ó bẹ̀rẹ̀ sí ní ṣe wáàsí fún wọn. Àwọn olówó ibẹ̀ wọn ò gbà á sílé, àwọn tálákà òkò ní wọ́n lẹ̀. Ó wá sá kúrò láàrin ìlú, ó wá lọ sí abẹ́ kùkùté dèbídùn, ibẹ̀ ló wá jòkó sí. Kò sí nǹkan kan tí wọ́n fi ń lẹ̀ lóko, iṣẹ́ Ọlọ́run ló gbé lọ, wáàsí ló lọ léṣe o. Ó wá wò báyìí pé ní ìláyìí ilayka ashku dáfà quwwati, agbára mi ò gbé ọdún àwọn èèyàn tí wọ́n ṣùgbọ́ èmi nìkan, ó sì mọ̀ pé ìlágbára wàkílátà ìlàtì, kò sọ́gbọ́n tí mo lè dá, ó kéré ìmọ̀ èèyàn, kò sẹ́nìkan wà wá ní alanas. Èmi náà mo wá yẹ̀yẹ́ báyìí tán wá ń sọ lóko oko ni wọ́n sọ títí tí wọ́n fi yọ eyín tí ń bẹ láàrin eyín rẹ̀, tí ń bẹ láàrin eyín ló fi di eléjì. Òkò ni wọ́n sọ ànábì, kò wọn ò bí báwọn. Màláìka wa bá ipé ni gbogbo ayé ọwọ́ rẹ̀ ló wà. Sẹ́sì mọ̀ pé Tọ́ìf sí Mọ́kà 80 km ni Tọ́ìf. Bẹ́ẹ̀ bá lọ sí Mọ́kà, wọ́n ti fún wa láṣẹ láti lè máa kó àwọn èèyàn lọ sí Tọ́ìf nísìn, kẹ́ lọ lè máa wo bí Tọ́ìf ṣe rí. Àárín òkè ní Tọ́ìf wà, àárín òkè nílùú Tọ́ìf wà. Jìbìrìlù wá bá yí pé ní àwọn èèyàn tí wọ́n ń lé olóko yìí, wọn ò dákún, wọn mọ̀ bó ṣe rí ni, wọn ò mọ̀ yí pé ní gbogbo ayé ọwọ́ rẹ ló wà. In tí mo ní ìdí lọ́wọ́ rẹ sáà sọ fẹ́mi Jìbìrìlù yìí, àtẹ́lẹwọ́ mi yìí, àwọn òkè méjì náà ní fi sí sókè ní sì fi pa gbogbo wọn rẹ. Ànábì wa ń sọ jọ́ náà lọ́hùn pé ní àhà, fi mí lẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba mi, Ọlọ́run ló rán mi níṣẹ́. In tó sì rán nígbà tí tó ní kí n fún ọ láṣẹ kó sí òkè sékè kó fi pa wọ́n rẹ́, tó bá pa bóyá ó lè di lọ́la àárí kan nù àbí méjì tí ó jẹ́ mùsùlùmí. Tó bá tí mo bá ti wá pa wọ́n rẹ́ tán, ṣé mùsùlùmí ó jáde nù wọn mọ́? Ló wá sọ pé Ọlọ́run pé ní ìwọ Ọlọ́run, ìdí qawmi fa innahum la ya'lamun, ìwọ Ọlọ́run bá mi fi àwọn ìjọ mi yìí mọ̀nà, àìmọ̀ náà ló ṣe wọ́n débi pé wọ́n fi ń sọ mí lóko. Kí ni wọ́n ti wá sí fẹ́yìn àfáà tẹ́ fi wá bọ́ta ẹ̀ ń gbé e ṣépè, kọ́lọ́n parẹ́, kọ́lọ́n pọmọ rẹ̀ rẹ́, àrọ́mọdọ́mọ rẹ̀ gbogbo àà àà ṣẹ́sẹ́ Ọlọ́run náà nìyẹn.
Ẹgbẹ́ mi náà ń bẹnu àwọn àfà. Wọ́n gbàtà lóko ogun àpọ̀, èmi wá ganu. Àwọn àfà tó ganu ganu. Eléyìí sì ń sọ fún wa wípé ní mẹ́sẹ̀jì ti tiẹ̀ náà ní pé ní man kana yu'min billahi wal yawmil akhir, ẹni tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run àtijọ́ kẹ́yìn, falyaqul khairan, kó sọ tó dáa jáde lẹ́nu, tó bá ní tó dáa láti sọ jáde lẹ́nu, falyasmut, kó sì dákẹ́, kó sì dákẹ́. Àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀, Islam ò le tó báyìí. A sì wá sọ Islam dẹ̀sìn tó le. Kùránì tá a jìnnà sí ni a ti sọ Kùránì di comedy book. Innahu laqawlun faslun, Kùránì tẹ́rí yẹn laqawlun faslun, ọ̀rọ̀ dandan ní mẹ́nu rẹ̀, wa ma huwa bil asli, kì í ṣe comedy book. A ti sọ Kùránì di comedy book. Téèyàn bá gbé líle wá, a fi sọ fún wa pé ah, èèyàn wá kú, bàbá tó bí èèyàn kú, ìyá tó bí èèyàn kú, a wá lọ lè sin, a lọ lè sin, a wá sin tán, a wá yẹ́yìn padà. Aláàfẹ́ ká tó sin, ẹjá káka múlùkù, káka yàásín, ẹni haramu ni. Múlùkù yẹn nínú tírà wo ló wà? Ṣé kìí ṣe Kùránì ni? Kùránì yẹn ṣé kìí sọ̀rọ̀ Ọlọ́run ni? Múlùkù yàásín nínú tírà wo ló wà? Kùránì. Ṣé kìí sọ̀rọ̀ Ọlọ́run ni? Ọ̀rọ̀ Ọlọ́run. Ẹlànàbí ò ka yàásín, kò ká múlùkù létí sàárè. Ìgbà wo ni Kùránì sọ̀kalẹ̀ bá nàbì parí? Ìgbà wo lànàbì kúrò láyé? Ṣé wọ́n kó Kùránì jọ? Wọ́n rọ Kùránì, ó wà lódìdí lójúlẹ̀ yálẹ̀ Muhammad. Ṣé bí lẹ́yìn ìgbà tó kú tán ni? Àwa dé, ọmọ olókùú wá ní ẹ má fi mí lẹ̀, ẹ má lọ. Bàbá tí mo fẹ́ràn ló lọ yìí, ìyá tí mo fẹ́ràn ló lọ yìí. Ẹ wá ní kò sí ti ń jẹ́ pé ní kálọ̀ lè máa bá àwọn èèyàn tẹ́ èèyàn wọn kú kẹ́dùn nínú ilé. Tá a bá ti sin, tá a gbọ́dọ̀ dénú ilé rẹ̀ mọ́, ká máa gbẹ̀yìn, ká máa kó ká kó fàǹgbé ara rẹ̀ ni, ká wá fi ilẹ̀ pẹ̀lú ìṣòro rẹ̀. Ìgbà wo lòkú òní di méjì? Tó pé ká máa bára wa kẹ́dùn yẹn, àfi fífú ó ti wà látọjú ilẹ̀ ayé Ànábì Muhammad. Ìyẹn lè wá mú lé kókó. Ẹ wo bá ṣe sọ òkú ara wọn dà, kò sí yàtọ̀ láàrin òkú wọn àtòkú aláwọ̀ mọ́nìsín. Kí mùsùlùmí kú, kẹwàá organize àdúà látijọ́ tó ti kú tìjọ́ 7. Àdúà tí wọ́n ń ṣe pé wọ́lọ́n má fi ìyà sàárè jẹ ẹni yìí, má fi ìnira sàárè mú ẹni yìí, sọ́hun ní ẹbọ ọbẹ̀ ní àbọ̀ èwo ló takò nínú ẹ̀sìn Islam tó fi wá di pé ní anábì òṣè, anábì òṣè, anábì òṣè. Sànábì lọ Facebook? Sànábì lọ Twitter? Sànábì lọ Instagram tẹ́ntẹ́ fi ń dayẹ́rù yìí? Àbá anábì òṣè dáwà. Òkú a máa kọ wàsíyà kalẹ̀ pé tí mo bá kú o, títí tí ó fi pé ọjọ́ kẹjọ tẹ́ fi ṣe ìkẹyìn fún mi, ẹ máa dáná fáwọn èèyàn káwọn èèyàn máa jẹun. Kó sì yà má kí owó nínú àwọn dúkìá rẹ̀, owó eléyìí ẹ fi ṣe oúnjẹ fáwọn èèyàn ká máa jẹ, ká máa mu. Kìí ṣe jíjẹ patí, kìí ṣe jíjẹ, kìí ṣe mímu patí ló ń sọ yìí. Òun fẹ́ fi sàánú pé torí pé ní àárínú àkọọ́lẹ̀ pé tó kú bá kú fún 7 to 8 days, wọ́n àwọn màláíkà ọmọ lọ́wọ́ bọ̀, wọ́n mọ̀ fìtínà rẹ̀, wọ́n mọ̀ bèèrè oríṣiríṣi lọ́wọ́ rẹ̀, kọ́lọ̀ wọn lè gbé ní fúfú yẹ. Ẹ máa ṣe bẹ́ẹ̀. Nínú ká máa jòkó sílé olókùú, kò sí aburú ń bẹ. Ẹbí kẹbí máa wá jòkó sí ọ̀dọ̀ àwọn ẹbí wọn tí nǹkan ṣẹlẹ̀ sí. Súnà níbà Muhammad ni. Ẹ̀yin lẹ́dẹ́ lẹ́pẹ́ ní haramu ni. Adẹ̀sọ́ fún yín pé títí dìsín wọn ò tí ì rẹ́sì fọ̀. Oúnjẹ ilé olókùú ni wọ́n ń pè ní àlùwọ̀dímà. Ẹ wá sọ pé kì í ṣe bẹ́ẹ̀. Kódà àwọn lágbára tún ní àwọn oúnjẹ kan tó máa ń prepare fún ẹni tó kú bá kú, ẹni tó kú bá kú fún tó bá prepare fún, ó máa ń dissolve ìbànújẹ́ nínú ọkàn. Bí ìgbà táwọn náà bá po ẹ̀kọ bàbà tó gbóná dáadáa, tá a wá fi kàngú tì í, àbí ọ̀lẹ̀lẹ̀ tó fẹ́lẹ́ dáadáa, ẹ wá fi tì í fẹ́ni tí nǹkan ṣẹlẹ̀ sí, kó sáà gbé méjì mẹ́ta ní tó bá ti làágùn báyìí, ẹ fìdí nẹ́sìn pé ní yóò lọ lè sùn ni. Nígbà tó bá fi jí díẹ̀ díẹ̀, yóò mọ̀ lọ lára rẹ̀. Sẹ́yìn ni haram? Sẹ́yìn ni haram? Islam lè tó báyìí. Islam ẹ̀sìn rọrùn ní, ẹ̀sìn àláfíà ní, ẹ̀sìn téèyàn máa wò lágbájá yìí, ẹ̀sìn tẹ́ ń ṣe yóò wù mí ṣe, èmi náà fẹ́ ṣe irú ẹ̀. Àmọ́ lẹ́ni reverse is the case. Àwọn èèyàn ń fẹ́ máa sákò ní Islam látara gbogbo náà dáadáa, ká máa mú nǹkan lélelelelelelele. Aqulu qawli hadha, astaghfirullah wa lakum. Alhamdulillahi rabbil alamin. Inna Allaha ya'muru bil adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkar wal baghi ya'izukum la'allakum tadhakkarun. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba. Ọba tó ṣe wá ní Mùsùlùmí, Ọlọ́run má sọ wá nù láíláí. Bọ́kànlá ẹlẹ́bẹ̀ẹ́ Muhammad. Ẹ̀yọ́ máa yá wa ní Islam, bó tá ń bára wa sọ láti jọ́ yìí. Tawhid ẹyọ kan náà ni, kò pé méjì. Ká gbọ́ Ọlọ́run gbọ́. Man salla salatana, irú òun táǹkì yìí, tá a bá lẹ́ni tí ń bá wa kí, Wastakbala kiblatana, ẹwì tá àdájúkọ ibẹ̀ lọ́lọ́ náà ń dájúkọ. Wa akala dhabihatana, bá a bá pẹran òun náà ń bá wa pẹran, ẹran lé àjọjọ́ ń pa ni, àjọjọ́ ń bára wa jẹ́ ni. Ẹni tó bá ti ń ṣe mẹ́rẹ̀ ẹ̀dá mẹ́rẹ̀ ni wọ̀nyí, mùsùlùmí ni, mùsùlùmí ni. Káwá rí ẹnìkan tó ẹgbẹ́ náà àdínú tẹ́ ń kí yẹn, ó yàtọ̀ sí irun tàwọn. Kódà ní tí irun rẹ̀ yàtọ̀ sí irun titi wa, àmọ́ ní dájúkọ kíbla, wàláhì mùsùlùmí lòun náà. Torí a ní àwọn èèyàn kan nínú mùsùlùmí gan tó yẹ pé ní bá a ṣe ń kírun wa náà tún yàtọ̀ sí bá ṣe ń kírun. Àwọn ládìísì tí wọ́n lọ́tọ̀, wọ́n ní mọ́sàbí tí wọ́n lọ́tọ̀. Mùsùlùmí náà ni wọ́n. Wọn ò ní ájì tí wọ́n lọ́tọ̀, wọn ò sì ní oṣù Ramadan tí wọ́n lọ́tọ̀. Àwọn tí wọ́n ní oṣù Ramadan tí wọ́n lọ́tọ̀ náà ní nationalism. Àwọn Muhammad Farrakhan tó ń wà ní US, ó ní ẹ máa tán pè ní Chrislam àbí kí ni wọ́n ń pè wọ́n? The Muslim Nation, Nation of Islam ní US. Ọjọ́ kan mo dé ọ̀dọ̀ rẹ̀ bí i 2014 àbí 2013. Ah, eléyìí tó lágbára o. December làwọn máa ń fi Ramadan tí wọ́n sí, kò sí tó kàn pẹ̀lú Ramadan. Àwọn ó yàtọ̀ gédégbé ni. Àmọ́ tó ti bẹ́ẹ̀ náà, ṣé wọ́n gbà yí pé ní ashhadu an la ilaha illallah wa ashhadu anna, ah, lè pè wọ́n kèfèrí, mùsùlùmí ni wọ́n, ó kù wọn kọ́ lọ́wọ́ wa. Ká tó wá yí pé ní àwa tó yí pé ní Kùránì wa ọ̀kan ni, kíbla wa ọ̀kan ni, irun wa ọ̀kan ni, àwẹ̀ wa ọ̀kan ni, gbogbo nǹkan wa ọ̀kan ni. Ìtọ́kàn yàtọ̀ ní pé ní ìwọ ń fa tẹ̀síbà, ìwọ ò fa tẹ̀síbà, ìwọ nírùngbọ̀n, ìwọ ò nírùngbọ̀n, ṣòkòtò tiẹ̀ balẹ̀, ṣòkòtò tiẹ̀ ò balẹ̀. Ìtọ́ yàtọ̀ láàrin wa lẹ́nu tí ò sí àyà, tí ò sí kíní kankan nínú Kùránì tó ní ẹni tí irùngbọ̀n rẹ̀ bá pọ̀, tí ò nírùngbọ̀n, kò nírun, kò láwẹ̀, kò ní ájì, ẹni tí so ń ti torí bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n ẹ̀yà wa nù Islam, ẹ jọ kìí ṣe pé ká fọwọ́ yẹbẹtẹ mú Islam kọ́ là ń sọ yìí. Kìí ṣe ìta ń sọ ní pé ní ká má fọwọ́ yẹbẹtẹ, ká mọ ojúṣe wa lójúṣe, ká sì má mú líle kókókókókókó. Èèyàn ní mú nǹkan lé kókókókó, nǹkan yóò padà yíyàn mọ́lẹ̀ ni. Ká má máa tara wá jẹ. Ẹnìkan ò sọ fún wa ká tó gbọ̀nà mọ́sálásí wa àti wojú aago wa ti mọ táìmù tí wọ́n tó àìbẹ̀kọ́. Kí la fi mọ̀? Kí la fi mọ̀? Ẹ́ ìmọ̀ irú màwó ni aago ọwọ́, kí wọ́n fi sí aago ọwọ́? Science, science, science and technology, science and technology ni wọ́n fi ṣe gbogbo kí wọ́n yìí ní ọmọ ẹ gbéra ní sìn plane, ọmọ sọ fún yìí the next 5 hours 40 minutes ẹ máa land sí Heathrow. Kò sì ní tó bẹ́ẹ̀, kò ní kọjá bẹ́ẹ̀, àbí kò tẹ̀ mọ́tò bẹ́ẹ̀ rárá. Ó dìbẹ̀ lórí bí pilot yẹn bá ṣe mọ eré sásí, but normal time yóò ti sọ fún yín lójú òfurufú tí ẹsẹ̀ ò ṣe é rìn pé ìmọ̀ náà ni wọ́n fi kó nǹkan náà jọ, ó sì kó gbogbo wa, sì gbé wa sókè, ó sì gbé wa lọ. Àtúnwá ní dáàtò fún nǹkan bẹ́ẹ̀ kò possible. Ayé mímọ̀ láwà yìí, ayé mímọ̀. Báyìí pé ní ẹlẹ́kùn owó AC ẹ̀mọ́gbà, báyìí pé ní AC bá wà, AC wọ́n bá gbé AC ńlá wà, ebi mọ̀ náà fi ṣe AC, kò sí bá ṣe wò ó lè pọ̀ tó. Ẹni tí ò tí ì lọ Mọ́kà, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún. Àmọ́ ìtẹ́ ti lọ ní mọ́sálásí haram àti Mọ́kà àti Madina, nínú ilé ó lè gba 2.5 million èèyàn, 2.5 million nínú ilé, nínú haram 2.5. Kò wá sí ibi tẹ́ wá jòkó lẹ̀ sí ní gbogbo ẹni 2.5 yìí, ẹni tí òtútù ò bá bá lára mu yóò máa sá kúrò nídìí AC ni. Wọn ò sì ní tilẹ̀kùn. Nàìjíríà bó ti mọ̀ ìpínlẹ̀ ẹja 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 ẹ tilẹ̀kùn sí má bàa jáde, ẹ tilẹ̀kùn sí má bàa jáde. AC ò tó AC náà, wọ́n gbọ́dọ̀ máa lówó eléyìí, yóò sì sẹ́kù ni. Àwọn AC tó máa rọ̀nù sí inú sílì yẹn, cooling system ni wọ́n ti rọ̀nù ẹ̀ sínú POP báyìí. Ibi tó bá jòkó lẹ̀ sí, wọ́n máa sá káàkiri ní pé eléyìí pọ̀, bá eléyìí pọ̀. Àwọn òpó tí ń bẹ nínú mọ́sálásí, ibi tí AC ó máa jáde látara wọn ni. Àwọn èèyàn tí wọ́n ṣe ájì níjọ́ wọn ò tó bẹ́ẹ̀, wọ́n máa aṣọ ara wọn máa rí bọmi ni, wọ́n máa fi mọ́ra báyìí fún ìtì. Nítorí bẹ́ẹ̀, Islam, ẹ jẹ́ àṣẹ níṣe tí ó fi wùyàn, ẹ má jẹ́ àtakò mímọ́, ẹ jẹ́ àgá sọ fáwọn èèyàn pé ní Islam ló ní ìmọ̀ ìwà ló ní ànábì Muhammad ló fi pèpè sẹ́sìn, kì í sọ̀rọ̀ ẹnu. Láyé lẹ́ni ọ̀rọ̀ ẹnu wa wáàsí ti pọ̀, wáàsí ti pọ̀. Àfá ò dúó ní àyè àfá bó ṣe yẹ kó dúó, kò dúó bẹ́ẹ̀ mọ́. Ó wá jẹ́ kí àbùkù, kò jẹ́ kí àpọ́nlé wà lára àfá. Àfá gan lé ayé ju ẹni tí ń bá sọ̀rọ̀ lọ pé ní kó má lé ayé. Àfá gan sáré fún ayé ju ẹni tí ń bá sọ̀rọ̀ lọ pé kó má sáré fún ayé. Ẹ wá ní mọ̀ yàtọ̀ láàrin pé sáàfá lélẹ́yìí ni àbólówó. Bó ṣe rí nìyẹn. Ẹ wo àṣà tó wá gbajúmọ̀ lénìí, wọ́n ganu sí, wọn ò ganu sí, tó wá di nǹkan rẹpẹtẹ, wọ́n ganu sí. Ìtẹ̀yàn bá ń rí ẹ̀kọ́ pọ̀ lára ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ pọ̀, ẹ̀kọ́ pọ̀, ẹ̀kọ́ tó pọ̀ lára ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Àà wọ́n mú ọ̀rọ̀ nù kọ̀rọ̀, kò sí ìtẹ̀yàn ò lè fẹnu, kì í ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa ló já sí pé ní ẹlòmíì ní ti ń sọ ń ta kọ̀rọ̀ rẹ̀ yàtọ̀ sí ti wà ń ta. Ìtẹ̀yàn bá sì bá sáábà náà ni ó mọ lẹ́nu. Tó bá bá sáábà, kó o máa sọ̀rọ̀ àwọn èèyàn lẹ́yìn pẹ́pẹ́ ní ọ̀tọ̀, nítorí pé ní ìta bá bá sáábà náà láàbá kúrò láyé.
Orí rẹ̀ náà sì lọ́lọ́run ó gbé wa dìde lákìámà.